A mọ̀ pé nǹkan tí mo rán ẹ̀ dà.
Kò sí ẹ̀jẹ̀ ògùn lọ́jà.
O lọ fún 3 hours, o rí ẹja ẹ̀gùn. O wọn ọ̀rẹ́ ja múnú odò mọ́. Nítorí àmọ̀ pé mọ́ àrẹ jà. O lọ 3 hours, o fi wá ẹja ẹ̀gùn lọ, o wà sórí kankan rà bọ̀. Èmi ni máa pa ẹ́. O wá ọkùnrin lọ, àbí o lọ ṣe lámàyàmá, o wá ń bọ̀. Àní èmi ni mo máa pa ẹ́. Ọwọ́ mi ló máa kú sí, ọwọ́ mi ló máa kú sí, ọwọ́ mi ló máa kú sí, èmi ni ọwọ́ mi báyìí ló máa kú sí.
Kí ni gbogbo problem tó fẹ́ pa ọmọ lọ́mọ ni? Tó fẹ́ pa ọmọ lọ́mọ ni?
Mo bẹ̀ yín nítorí ìṣọ́ Ọlọ́run.
Bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ ká fi ẹnu kan ká fi bọ́mọ wí tọ́mọ bá ṣe ìranù.
Mo bẹ bẹ̀rẹ̀.
Mo ṣe 3 hours.
Ẹ ìgbà tó á jẹ́ 3 hours.
3 hours, 3 hours. Will you shut up?
Ọ̀tún ti bọ́.
But mummy, wọ́n sọ̀rọ̀ ní kọ́ máa sọ̀rọ̀. Ṣe fẹ́ pa ni? Ṣé tó bá yẹ pé ọmọ yín nìyàn kọ́ lù bẹ́ẹ̀, how will you feel?
Ẹgbẹ́nu burúkú sàn jáde, ẹgbẹ́nu burúkú sàn.
Ah, láàárọ̀ lọ́sọ̀ọ́ lálẹ́ gbàgbó gbàgbó.
Ẹ wò, ẹ wò.
Ah, irú obìnrin wo ni Irú ìyá wo ni ẹ?
Ẹ jọ jáde. Ẹ jọ jáde, irú ìyá wo ni ta ni?
Lọ́dún máa lọ sí máa lọ sókè fún mi.
Mummy, òótọ́ ni.
Kó dìde kó máa lọ.
Oh yes.
Kó dìde kó máa lọ.
Yes.
Ìwọ ló máa lọ rẹ jẹ ǹjẹ́ wá fún mi.
Èmi.
Kó dìde kó máa lọ. Ìwọ ló máa lọ wàrà fún mi.
Mo rò bá yé ń ṣe ẹ́.
Ìwọ ló máa lọ wàrà fún mi.
Mo rò bá yé ń ṣe ẹ́. Kémi lọ rẹ jẹ́ ògùn wa.